Káàárọ̀, a kí gbogbo yín kú ọjọ́ ìsinmi. Àwa ni ẹgbẹ́ tí ó wá láti ẹ̀ka ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi ọmọdé ti Ìyá Ìjọ Apostolic Faith ti Ìwọ̀ Oòrùn àti Àárín Gbùngbùn Áfríkà tí ó wà ní abúlé Anthony, ìpínlẹ̀ Èkó. Orúkọ mi ni Ìtùnúolúwa Ayébọ̀. Orí ẹ̀kọ́ tí a fẹ́ kọ́ lónìí ni Jésù lè wo gbogbo àrùn sàn. Nísinsìnyí a fẹ́ bẹ̀rẹ̀ ẹ̀kọ́ wa o, ṣùgbọ́n kí a tó tẹ̀síwájú nínú ẹ̀kọ́ wa, a ní àwọn orin tí a fẹ́ kọ. Orin tí a máa kọ́kọ́ kọ ni orin 39, orin 39, ọmọdé ẹ à ń gbàdúrà. Orin náà ó jẹ́ orin tí a máa kọ pẹ̀lú àpèjúwe. Ká tó kọrin náà, ẹ jẹ́ ká fetí sí ohun èlò orin náà láti ọ̀dọ̀ aludùrù. Ọmọdé ẹ á ń gbàdúrà ní ojoojúmọ́, máa gbàdúrà lórúkọ Jésù lọ́sàn-án àtòru. Gbàdúrà àṣẹ Ọlọ́run ní jọ̀ọ́ máa gbàdúrà. Jésù yóò tán gbogbo àìní rẹ bó bá gbàdúrà. Orin kejì tá a máa kọ ní orin 4 àti 7, Kò sọ̀rẹ́ bíi Jésù onírẹ̀lẹ̀. A máa kọ ẹsẹ̀ kínní àti ẹsẹ̀ kejì. A máa kọ ẹsẹ̀ kínní ní ìjókòó, a máa kọ ẹsẹ̀ kejì ní ìdédúró. Lẹ́yìn èyí, a máa gbàdúrà. Kò sọ̀rẹ́ bí Jésù onírẹ̀lẹ̀, kò sọ̀rẹ́ bí tirẹ̀, kò sẹ́ni tí ó lè wọ̀ kán wá sàn, kò sọ̀rẹ́ bí tirẹ̀. Jésù mọ gbogbo ìdààmú wa, yóò tọ́jú wa títí dópin. Kò sọ̀rẹ́ bí Jésù onírẹ̀lẹ̀, kò sọ̀rẹ́ bí tirẹ̀, kò sọ̀rẹ́ tó ga tó mọ̀ bí Jésù, kò sọ̀kan, kò sọ̀kan, kò tún sí o nínú títẹ́bí rẹ̀, kò sọ̀kan, kò sọ̀kan. Jésù mọ gbogbo ìdààmú wa, yóò tọ́jú wa dópin ọjọ́. Kò sọ̀rẹ́ bí Jésù onírẹ̀lẹ̀, kò sọ̀rẹ́ bí tirẹ̀. Jésù mọ gbogbo ìdààmú wa, yóò tọ́jú wa títí dópin. Kò sọ̀rẹ́ bí Jésù onírẹ̀lẹ̀, kò sọ̀rẹ́ bí tirẹ̀. Àmín. Ẹ jẹ́ ká di ojú wa ká gbàdúrà. Ayérayé nínú àwọn ọ̀run, adúpẹ́, a yìn orúkọ mímọ́ yín lógo pé ẹ tún dá ẹ̀mí wa sí fún ọjọ́ ìsinmi òní. Jésù, ẹ jọ̀ọ́ ẹ gba ọpẹ́ àti ìyìn wa. Ọlọ́run, a wá síwájú yín láti wá kẹ́ẹ̀kọ́ ní abẹ́ ẹsẹ̀ yín. Jésù, ẹ jọ̀ọ́ ẹ wá kọ́ wa o. Jésù, ẹ jọ̀ọ́ ẹ wá gbin ọ̀rọ̀ yìí sí ọkàn àyà wa. Ẹ jẹ́ kí ọ̀rọ̀ náà, ẹ jẹ́ kó ṣe wá ní ire, kó dàpọ̀ mọ́ ìgbàgbọ́ fún wa. Ẹ jẹ́ ká rí ìbùkún nínú ọ̀rọ̀ náà, kí gbogbo ògo kí ó jẹ́ tiyín ní orúkọ Jésù Kristi, Olúwa àti Olùgbàlà wa. Àmín. Sí orí ẹ̀kọ́ wa ni Jésù lè wo gbogbo àrùn sàn. Ibi kíkà wa ní Ìrere ti Matthew orí 8 ẹsẹ̀ 1 títí dé 16. Ṣùgbọ́n kí a tó lọ sí ibi kíkà wa, kí a tó ka ibi kíkà wa yẹn, a ní àkọ́sórí tí a fẹ́ kà níbẹ̀. Èyí ni a máa rí nínú Ìrere ti Máàkù orí 10 ẹsẹ̀ 27. Orí 10 ẹsẹ̀ 27. Èyí tó Èmi ni màá kọ́kọ́ kà á níhìn-ín. Lẹ́yìn èyí, gbogbo yín ẹ máa dìde dúró níbi gbogbo tí ẹ wà, ẹ máa ka àkọ́sórí náà. Ohun gbogbo ní ṣíṣe fún Ọlọ́run. Ìhìnrere ti Máàkù orí 10 ẹsẹ̀ 27. Ó yẹ dìde ní gbogbo ibi tí ẹ wà o kí ẹ ka àkọ́sórí náà lẹ́yìn ení èjì ení èjì. Ohun gbogbo ní ṣíṣe fún Ọlọ́run. Ìhìnrere ti Máàkù orí 10 ẹsẹ̀ 27. Ẹ jókòó, ẹ ṣé o. Nítorí àkókò wa, a ní ka gbogbo ẹsẹ̀ Bíbélì yẹn tán. Ẹ jẹ́ ká ṣí Bíbélì wa sí ìhìnrere ti Mátíù orí 8 láti ẹsẹ̀ 1. Ẹsẹ̀ 1. Nígbà tí ó ti orí òkè sọ̀kalẹ̀, ọ̀pọ̀ ènìyàn ń tọ̀ ọ́ lẹ́yìn. Ẹsẹ̀ 2, sì wò ó, adẹ́tẹ̀ kan wá, ó tẹríba fún un, ó wí pé, Olúwa, bí ìwọ bá fẹ́, ìwọ lè sọ mí di mímọ́. Ẹsẹ̀ 3, Jésù sì na ọwọ́ rẹ̀, ó fi bà á, ó wí pé, mo fẹ́, ìwọ di mímọ́. Lójú kan náà ẹ̀tẹ̀ rẹ̀ sì mọ́. Ẹ jẹ́ ká lọ sí ẹsẹ̀ 5 o. Nígbà tí Jésù sì wọ Kapernaumu, balógun ọ̀rún kan tọ̀ ọ́ wá, ó ń bẹ̀ ẹ́. Ẹsẹ̀ 6, ó sì ń wí pé, Olúwa, ọmọ ọ̀dọ̀ mi dùbúlẹ̀ àrùn ẹ̀gbà ní ilé, ní ìrora púpọ̀. Ẹsẹ̀ 7, Jésù sì wí fún un pé, èmi ń bọ̀ wá mú un lára dá. Ẹ jẹ́ ká kọjá sí ẹsẹ̀ 13. Jésù sì wí fún balógun ọ̀rún náà pé, máa lọ, bí ìwọ sì ti gbàgbọ́, bẹ́ẹ̀ ni kí ó rí fún ọ. A sì mú ọmọ ọ̀dọ̀ rẹ̀ lára dá ní wákàtí kan náà. Ẹsẹ̀ 14. Nígbà tí Jésù sì wọ ilé Pétérù lọ, ó rí ìyá aya rẹ̀ dùbúlẹ̀ àìsàn ibà. Ẹsẹ̀ 15. Ó sì fi ọwọ́ bà á lé ọwọ́, ibà sì fi í sílẹ̀, òun sì dìde, ó sì ń ṣe ìránṣẹ́ fún wọn. Ẹsẹ̀ 16. Nígbà tí ó sì di àṣálẹ́, wọ́n gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹni tí ó ní ẹ̀mí èṣù wá sọ́dọ̀ rẹ̀, ó sì fi ọwọ́ rẹ̀ lé àwọn ẹ̀mí náà jáde, ó sì mú àwọn olókùnrùn lára dá. Ẹ ṣé o, ẹ jẹ́ ká pa Bíbélì wa dé kí a fi sí ẹ̀gbẹ́ wa o. Lẹ́ẹ̀kan sí i, orí ẹ̀kọ́ wa ni Jésù lè wo gbogbo àrùn sàn. Ẹ̀yin ọmọdé, lóòrọ̀ yìí, a fẹ́ kọ́ nípa ọ̀rẹ́ wa pàtàkì kan, ẹni tí ó fẹ́ wa. Kí ni orúkọ rẹ̀ o? Jésù lórúkọ ẹ̀. Lónìí, a fẹ́ dárúkọ lára àwọn iṣẹ́ ìyanu èyí tí Jésù ṣe nínú ẹ̀kọ́ wa. Bí Jésù ti wọ Kapernaumu, ọkùnrin kan ṣe ló kígbe orúkọ ẹ̀ fún ìrànwọ́ nítorí wípé ó ní àrùn lára. Ọkùnrin yìí adẹ́tẹ̀ ni. Ẹ̀yin ọmọdé, kí ni àrùn tó wà lára ọkùnrin yìí o? Ẹ̀tẹ̀ ni o. Ẹ̀yin ọmọdé, ǹjẹ́ ẹ mọ ohun tí wọ́n ń pè ní àrùn ẹ̀tẹ̀ bí? Àrùn ẹ̀tẹ̀ jẹ́ àrùn tó jẹ́ wípé ó máa ń ṣe ẹni tó bá mú lára kò kí ń jẹ́ kí ara ẹ̀ kó jọ̀lọ̀. Àrùn ẹ̀tẹ̀ tún burú débi wípé ó máa ń gé ìka ọwọ́ àwọn tó bá ní, ó máa gé ìka ọwọ́ wọn kúrú, á tún gé ìka ẹsẹ̀ wọn náà kúrú. Ǹjẹ́ ẹ mọ̀ wípé àwọn tó bá ní àrùn ẹ̀tẹ̀ yìí, wọn kì í gbé ní àárín ìlú, ṣe ni wọ́n máa ń gbé ní ẹ̀yìn ìlú, nítorí pé tí wọ́n bá gbé ní àárín ìlú, àrùn ẹ̀tẹ̀ náà ó máa ran àwọn tí ó wà ẹ̀ ó máa ran àwọn ará ìlú yìí, òun ni wọ́n fi máa ń fi wọ́n sí ẹ̀yìn ìlú. Ṣùgbọ́n nígbà tí ọkùnrin yìí tó rí Jésù, kò dákẹ́ nínú ipò tó wà yìí, ṣe ló kígbe orúkọ Jésù fún ìrànwọ́. Ó ní, Jésù, bí ìwọ bá fẹ́, èmi yóò sàn nínú àrùn ẹ̀tẹ̀ mi. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ nígbà tí Jésù bojú wẹ̀yìn, tí Jésù rí, ẹ̀yin ọmọdé, ṣé Jésù sá fún bí? Rárá o, Jésù ò sá fún. Jésù wá sọ nǹkan kan fún. Kí ni Jésù sọ fún o? Ó sọ fún wípé èmi fẹ́, ní pé àrùn ẹ̀tẹ̀ yẹn pé kó fi sílẹ̀. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ bí Jésù ṣe pàṣẹ fún àrùn ẹ̀tẹ̀ yìí, àrùn ẹ̀tẹ̀ yìí ṣe ló fi sílẹ̀, ọkùnrin náà rí ìwòsàn.
Bẹ́ẹ̀ ni ọkùnrin yìí, bẹ́ẹ̀ ni ó bẹ̀rẹ̀ sí yin Ọlọ́run lógo. Lẹ́yìn ìyẹn, Jésù tún ń lọ. Ọkùnrin kan ó tún sáré pàdé ẹ̀, ẹlòmíràn tún sáré rí Jésù, ó tún sáré pàdé ẹ̀. Ta lẹ́ni yìí o? Balógun ọ̀rún ni orúkọ ẹ̀, Balógun ọ̀rún ni à ń pè é. Ẹ̀yin ọmọdé, ǹjẹ́ mọ ìtumọ̀ Balógun ọ̀rún bí? Balógun ọ̀rún jẹ́ ẹni tí ó jẹ́ balógun àwọn ọmọ ogun 100, balógun tó ń ṣe àkóso àwọn ọmọ ogun 100. Òun ni ẹni yìí. Ẹni yìí jẹ́ aláṣẹ, ó jẹ́ olórí. Kí ló fẹ́ kí Jésù ṣe fún o? Ṣe ló sọ fún Jésù, ó ní kó jọ̀ọ́, ó ní lára àwọn ìránṣẹ́ òun ó ṣe àìsàn. Kí ni orúkọ àìsàn tí ìránṣẹ́ rẹ̀ níyìí o? Àrùn ẹ̀gbà. Ẹ̀yin ọmọdé, ǹjẹ́ mọ̀ nǹkan tí à ń pè ní àrùn ẹ̀gbà bí? Àrùn ẹ̀gbà jẹ́ àrùn tó jẹ́ wípé ẹni tó bá ní kò ní ní ìfọkànbalẹ̀, ara máa máa ró, orí máa máa fọ́, gbogbo kò ní lè ṣe nǹkan kan fúnra rẹ̀. Wọ́n máa máa fún ní oúnjẹ ni, tó bá fẹ́ lọ wẹ̀, ó máa lọ gbé wẹ̀ ni, kò ní lè ṣe nǹkan kan fún ara ẹ̀. Àìsàn yìí ni ìránṣẹ́ balógun ọ̀rún yìí, àìsàn yìí ni ó ń bàjà. Jésù wá sọ fún ní pé òun bọ̀ wá mú lára dá. Ǹjẹ́ mọ nǹkan tí balógun ọ̀rún yìí fi dá lóhùn bí? Ó ní rárá o. Ó ní kí Jésù má wá sí abẹ́ òrùlé òun ò ní pé òun ò yẹ kí Jésù, pé òun ò yẹ fún Jésù láti wá sí abẹ́ òrùlé rẹ̀, ní pé kó sọ kìkì ọ̀rọ̀ kan. Ẹ̀yin ọmọdé, ǹjẹ́ jẹ́ mọ̀ nígbà tí Jésù gbọ́ ọ̀rọ̀ yìí lẹ́nu balógun ọ̀rún yìí, ẹnu yà á. Ó rí i pé ọkùnrin yìí ó ní ìgbàgbọ́ tó tóbi. Ó rí i pé ọkùnrin yìí ó ní ìgbàgbọ́ tó ní ńlá gan. Ó wá sọ fún ó wá ní nítorí ìgbàgbọ́ ẹ̀ ó wípé a mú ìránṣẹ́ rẹ̀ ní ara dá. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ bí balógun ọ̀rún yìí bó ṣe délé ni àwọn ọmọ ọ̀dọ̀ tó kù ni wọ́n ti wá pàdé ẹ̀ wípé ara ọmọ ọ̀dọ̀ tí ara ẹ̀ ṣaláìyá yẹn, pé ara ẹ̀ ti yá o. Balógun ọ̀rún yẹn wá bi wọ́n wípé ìgbà wo ló ṣẹlẹ̀? Wọ́n wá sọ fún un. Ǹjẹ́ jẹ́ mọ̀ àkókò tí wọ́n sọ fún balógun ọ̀rún yìí, ó jẹ́ àkókò tí Jésù pàṣẹ ìwòsàn yẹn gangan gangan. Ẹ̀yin ọmọdé, ǹjẹ́ rí i pé Jésù wa yìí ó ní agbára gan ni? Ohunkóhun tí ó bá sọ, ó máa wá sí ìmúṣẹ. Lẹ́yìn èyí, Jésù tún lọ sí ibì kan. Ó lọ sí ilé ọ̀kan lára àwọn ọmọ ẹ̀yìn ẹ̀. Kí ni orúkọ ẹ̀ o? Pétérù. Pétérù lórúkọ ẹ̀. Kí ni ó ń ṣẹlẹ̀ nílé Pétérù? Ìyá ìyàwó Pétérù ó ṣe àìsàn. Kí ni àìsàn tó ṣe ìyá ìyàwó Pétérù o? Àìsàn ibà. Ẹ̀yin ọmọdé, ṣé gbogbo wa la mọ̀ nǹkan tí ó ń jẹ́ àìsàn ibà bí? Ta ló ti ní àìsàn ibà rí nínú yín? Ǹjẹ́ mọ̀ bí àìsàn ibà bó ṣe máa ń ṣe ní ara bí? Ẹni tó bá ní àìsàn ibà, ẹni yẹn ó máa ní orí fífọ́, ẹni yẹn máa ní ara ríro, ẹni yẹn gan sef ojú máa máa ró, kò ní lè ṣe nǹkan kan. Àìsàn yẹn máa dagúnlẹ̀, kò ní lè ṣe nǹkan kan. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ nígbà tí Jésù rí ìyá yìí ní ipò yìí, kí ni Jésù ṣe fún o? Jésù fa ọwọ́ ẹ̀. Bó ṣe fa ọwọ́ ẹ̀ báyìí tó pàṣẹ ìwòsàn sí lára, kí ló ṣẹlẹ̀? Àrùn ibà yẹn ṣe ló fi ìyá ìyàwó Pétérù sílẹ̀. Ara ìyá ìyàwó Pétérù ṣe ló ṣe kí ni? Ṣe ni ara ẹ̀ dá ṣáṣá. Gbogbo nǹkan tí kò lè ṣe, ṣe ni ìyá ìyá Pétérù ṣe ló bẹ̀rẹ̀ sí máa ṣe. Ẹ̀yin ọmọdé, kò tán síbẹ̀ o. Jésù tún ṣe àwọn míì nígbà tó di àṣálẹ́. A gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn abirùn, a gbé ọ̀pọ̀lọpọ̀ àwọn olókùnrùn, a gbé wọn wá sí ọ̀dọ̀ Jésù níbi tí Jésù wà. Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀, Jésù wo gbogbo wọn sàn. Gbogbo wọn lọ sí ilé wọn pẹ̀lú àlàáfíà, pẹ̀lú ayọ̀. Kò ń ṣe bẹ́ẹ̀ nìkan o. Àwọn tí wọ́n tún ní ẹ̀mí èṣù, àwọn tẹ̀mí èṣù ń dá lóró, Jésù tún ṣe kí ni? Jésù tún wò wọ́n sàn. Ara gbogbo wọn yá, gbogbo wọn fi ayọ̀ lọ sí ilé wọn. Ẹ̀yin ọmọdé, ǹjẹ́ jẹ́ mọ̀ wípé bí Jésù ṣe ṣe nígbà yẹn, ó sì tún ṣe bẹ́ẹ̀ nísinsìnyí o. Bóyá orí ló ń fọ́ ẹni, bóyá ara ìyá ò yá ni, bóyá ara bàbá ẹ̀ ò yá ni, tó bá gbàdúrà tó sì nígbàgbọ́ nínú Jésù, Ǹjẹ́ o jẹ́ mọ̀ wípé Jésù máa pàṣẹ ìwòsàn sí àgọ́ ara wọn, ara wọn tún máa tún yá padà? Bóyá ìwọ náà, bóyá ẹnu ló ń dùn ẹ́ ní ibikíbi tó bá ń dùn ẹ́, tó bá sọ fún Jésù, Jésù dẹ̀ máa ṣe kí ni? Jésù máa wò ẹ́ sàn, ara ẹ máa tún dá ṣáṣá padà. Ẹ̀yin ọmọdé, kò sí nǹkan tí Ọlọ́run ò lè ṣe o. Nínú ẹ̀kọ́ wa yìí, a ní kókó kókó méjì tí a lè mú jáde nínú ohun tí Ọlọ́run lè ṣe. Ọlọ́run ó lè wo gbogbo àrùn sàn. Ọlọ́run lè wo gbogbo àrùn sàn. Then tí a bá ní ìgbàgbọ́ nínú Ọlọ́run ni o, tá a bá ní ìgbàgbọ́ nínú Ọlọ́run tí a dẹ̀ gbàdúrà, tí a gbàdúrà pé Jésù, mo mọ̀ pé o lè wò mí sàn, mo mọ̀ pé o lè mú orí fífọ́ yìí kúrò, kò sí bí àìsàn yẹn ṣe lè pẹ́ tó ní ara. Tá a bá ní ìgbàgbọ́ nínú ẹ̀, Jésù ó máa wo gbogbo ẹ̀ sàn, ó máa pàṣẹ ìmúláradá sí àgọ́ ara wa, ara wa tún dá padà. Bí ẹ̀kọ́ wa ṣe rí nìyẹn o. A ní orin tí ó bá ẹ̀kọ́ wa lọ. Àkọlé orin náà ni Jésù lajú afọ́jú. A máa kọrin náà lẹ́yìn tí alùdùrú bá fún wa ní ohun èlò orin náà. Jésù lajú afọ́jú, ọmọdé sára, adití sì gbóhùn rẹ̀, àyàrọ̀ sí rìn, àmọ́kùn àtàdẹ̀tẹ̀ wá sọ́dọ̀ Jésù, àwọn ọmọdé lè kẹ́sẹ̀ wọn wá sọ́dọ̀ rẹ̀. Orí ẹ̀kọ́ wa ọ̀sẹ̀ tí ń bọ̀ ni Ọlọ́run sọ̀rọ̀ láti orí òkè. Ẹ̀kọ́ 33. Àkọ́sórí ni Olúwa lé olùrànlọ́wọ́ mi, Hébérù orí 13 ẹsẹ̀ 6. A dúpẹ́ fún àsìkò yín. Ẹ jọ̀wọ́ ẹ darapọ̀ mọ́ wa ní ọjọ́ Olúwa tí ó ń bọ̀ ní aago 8:30 òwúrọ̀ fún ilé ẹ̀kọ́ ọjọ́ ìsinmi mìíràn. Kí Olúwa bùkún yín. Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run Bàbá, Ọlọ́run Ọmọ, Ọlọ́run Ẹ̀mí Mímọ́, a dúpẹ́ wípé a dúpẹ́ fún ẹ̀kọ́ tí ẹ kọ́ wa yìí. A dúpẹ́ pé ẹ ti gbin ẹ̀kọ́ náà sí ọkàn àyà wa. A dẹ̀ dúpẹ́ pé ẹ ti mú wa ṣe olùṣe ẹ̀kọ́ náà. Jésù, ẹ jọ̀ọ́ ẹ gba ọpẹ́ àti ìyìn wa. Jésù, ẹ gba ìyìn àti ọpẹ́ wa. Jésù, ẹ jọ̀ọ́, à ń fẹ́ ìbùkún yín, à ń fẹ́ kẹ́ rọ̀jò ìbùkún yín lé wa lórí. Jésù, ẹ jọ̀ọ́ wá ṣe bẹ́ẹ̀ fún wa. Níkẹyìn kẹsẹ̀ mi wáyé fún ọ̀run. Ní orúkọ Jésù Kristi Olúwa àti Olùgbàlà wa. Àmín.